Níbi gbogbo tẹ̀ tí láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube pé a kú àkókò yìí, a kú ìgbà yìí, pé Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Kí ni mo mú wá fún wa lénìí? Ọ̀rọ̀ à ń pani ṣòwò, à ń pani ṣoògùn, à ń pani ṣẹ́ṣó, à ń pani wá àjò ajé níbi tí kò sí, èyí tó di tọ́rọ́ fọ́nkálé ní ilẹ̀ wa, tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó yẹ kí wọ́n wà lákàtà bàbá àtìyá, kí bàbá àtìyá sì máa fún lóúnjẹ, àwọn ni wọ́n wá sọra wọn di ẹni tó ń wá owó òjijì kiri. Àwọn ikọ̀ òṣìṣẹ́ aláàbò káàkiri, àwọn ikọ̀ òṣìṣẹ́ ti ọlọ́pàá, àwọn ti civil defence, àwọn ti Àmọ̀tẹ́kùn àti gbogbo ẹ̀ka òṣìṣẹ́ aláàbò káàkiri ni wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé wọ́n ń dáàbò bò wá lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ náà ẹ̀wẹ̀, wọ́n tún ń ṣiṣẹ́ tó pọ̀ láti rí i wípé wọ́n ń gbógun ti àwọn nǹkan yìí. Ṣùgbọ́n bá a ṣe ń wí tó, bá a ṣe ń fọn rere tó, bí wọ́n ṣe ń sa ipá takuntakun láti máa mú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi yìí, bẹ́ẹ̀ náà kò dẹ́kun. Níṣe ni wọ́n tún tẹ̀síwájú tí gbogbo ẹ̀ wá di nǹkan tó jẹ́ wípé àfi kọ́lọ́hun ọba mi òkè kó ṣàánú wa. Nílùú Ṣakí ni wọ́n mà ti rọ́wọ́ tó àwọn ọ̀dọ́mọkùnrin méjì, ìyẹn àwọn òṣìṣẹ́ aláàbò Àmọ̀tẹ́kùn. Wọ́n rọ́wọ́ tó àwọn ọ̀dọ́mọkùnrin méjì pẹ̀lú orí èèyàn tútù lọ́wọ́. Kí ni wọ́n fẹ́ fi orí òkú olóògbé ṣe? Ọmọ kékeré ni wọ́n pọmọ tó kú yìí. Kí ló sún wọn débẹ̀? Kí ni wọ́n fẹ́ fi ṣe gan? Àjọ àjẹwò ni wọ́n ń wá tí wọ́n fi wò ó pé orí ènìyàn tó ti kú, tó ti sùn, tí wọn ò jẹ́ kó kú olókùú sùn? Abálájọ táwọn kan fi máa ń sọ wípé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ń pọ̀ tó ń ké. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ẹ wò ó, ẹ jẹ́ àjọ délùú Ṣakí kájọ fojú wo tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ kú kalẹ̀.
Ẹni tó tẹ̀lé ni ta wá sí
Ànílẹ̀ sùkú wọn. Ànílẹ̀ sùkú wọn.
Ẹni tó tẹ̀lé nìyí.
Ọ̀gbẹ́ni ìjọ ló wá górí yẹn? Àní ló wá gé. Ok.
Àyíká lẹ́jọ́ wá.
Ìwọ nìkan ló wá. Ta ló bí ọ? Òun ló ní kó bóun gbé wá. Ìwọ nìkan náà ló wúlò gé. Báwo ló sì mọ̀ pé wọ́n sì kú sí bíi fresh?
Mo wá bí láìrọ̀lẹ́ àná.
Nígbà wọ́n sìnkú yẹn, o ti wá wò kalẹ̀ kó tó wá gé. Kí ló fi gé orí yẹn?
Ọ̀bẹ.
Ọ̀bẹ. Ok. Ọ̀dà. Kí lorúkọ rẹ? Ọ̀jẹ̀dòkun. Ok. Kí lorúkọ rẹ? Elijah. Ọ̀jẹ̀dòkun Elijah. Aago mélòó ló wá górí yẹn? Aago mélòó?
Lálẹ́ àná.
Lálẹ́ which time?
Nǹkan bí aago 7.
7 alẹ́ ló wá gé. Ìwọ nìkan ló gé. Kí ló tún yọ lára wọn? Ok. Ó yá, bọ́ sí tòsí background yẹn. Ibi tó ti gé orí yẹn ni background yẹn nìyẹn ni tó ti górí yẹn ní time wo? Time wo? Alẹ́ àná ló wá gé. Ok.
Ẹ jẹ́ máa kí wa káàbọ̀ padà. Mo lérò pé gbogbo wa pátá láti láǹfààní láti wo fọ́nrán eléyìí tá a mú wá sójú ìwòran wa. Gbogbo wa la dẹ̀ ń gbàdúrà wípé kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò. Bẹ́ẹ̀ àwọn kan tí wọ́n jẹ́ amòòkùnṣìkà, wọ́n sì ń gbìyànjú wípé kí wọ́n mú ẹ̀yà ara èèyàn akẹgbẹ́ wọn kí wọ́n fi wá àjọ ajé. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Ọjọ́ wo la fẹ́ dẹ́kun à ń fi ara ẹni ṣòwò? Ọjọ́ wo la fẹ́ dẹ́kun à ń fi ara ẹni ṣẹ́ṣó? Ọjọ́ wo la fẹ́ dẹ́kun à ń panijayé? Ọ̀dà, gbogbo àwa bàbá, àwa màmá, àwa òbí lọ́kùnrin àti obìnrin, ẹ jẹ́ ká gbìyànjú ká sa ipá wa lórí àwọn ọmọ wa, àwa fúnra wa náà ká sì jẹ́ àpẹẹrẹ eléyìí tó dára. Mo kí yín o, ẹ ṣeun níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di láṣẹ Ọlọ́run ọba mi òkè. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, Olórí Ẹwà Dé YouTube. Ó dìgbà kan náà, ẹ ṣeun o.